Orúkọ tèmi tẹ́ ń wò ní Síákà Tówóṣe Ààrẹ. Èmi ni wọ́n ń pè ní Lógùdù Bẹ̀m̀bò. Mo jẹ́ ọ̀kan láàrin òṣèré ọmọ Yorùbá ni mí. Wọ́n bí mi ní ìdílé Ààrẹ Látòsà nìbàdàn ní Òkè Ààrẹ. Àṣà Yorùbá ti ń kú, kò ṣẹ̀ṣẹ̀ máa kú, ó tójọ́ mẹ́ta tó ti ń lọ sẹ́yìn díẹ̀díẹ̀. Torí mo rántí pé nígbà táwa náà wà ní iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, wọn kì í fẹ́ ká sọ Yorùbá. Wọ́n ní vernacular language, èdè tíá ni wọ́n fi vernacular qualify yẹn. Kò sì yẹ kó rí bẹ́ẹ̀, torí pé ìṣe ti oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Nínú tí ẹ̀sà tàbí ẹ̀sìn tàbí nǹkan kan fẹ́ ba àṣà tiwa jẹ́, kò yẹ kó rí bẹ́ẹ̀. Mi ò pé ká má kàwé o, ìwé dáa o, ṣùgbọ́n bá a ti wulẹ̀ ká kàwé tó, ó yẹ ká mọ àṣà tiwa. Kì í ṣe ń tó yẹ ká ṣẹ̀ṣẹ̀ máa fowó kọ́. Wọ́n ṣẹ̀ṣẹ̀ ń kọ́ ọ́ lẹ̀ fún wa láti kà, pàápàá jùlọ òyìnbó. Ó ń ṣe àṣà wájú àwa tá a làṣà lọ. Lọ́jọ́ kan tí mo rí òyìnbó kan tí ń wọ bàtà, ó jẹ́ ń tọ́jọ́ mi lójú ká tiẹ̀ gbà pé iṣẹ́ ni. Wọ́n wọ aṣọ tó gẹ fìlà sí. Mo wá wò pé ní tí ọjọ́ àwa lójú táwa bá wọ̀ ọ́ bá a ṣe wọ̀ yìí lójú àwọn kan, wọ́n á sọ wípé ìmúra ara oko kì í sáré oko. Àṣà tiwa ní ká wọ bùbá, ká dé fìlà, bí a ṣe bá lọ́wọ́ àwọn àràn ńlá bàbá wa nù. So bójúmu kọjá wípé ẹ̀yà míì ni ọmọ kọ́ wa ní èdè wa tàbí ìṣe wa tàbí àṣà wa. Mi ò sọ nípa ẹ̀sìn. Kì í ṣe wípé tí a bá fi ìlẹ̀kẹ̀ sọ́rùn àti dolórìṣà tàbí a lo owó ẹyọ, olórìṣà ni wà lọ́wọ́. Africa symbol owó ẹyọ jẹ́ fún wa. Bí wọ́n bá wá tó máa sọ, tẹ́nìkan bá wọ̀ ọ́, wọ́n á sọ wípé a ó ti ń ṣoògùn tàbí ó ti ń ṣe ẹ̀sìn tí kò bójú mu. Kò bára mu rárá, kò jọra wọn. Àṣà tiwa kò yẹ kó kúrò lọ́wọ́ wa, torí àwọn kan tó ń bọ̀ tí ò tún tó àwa. Sọ wá bójúmu àbí ká gbọ́ wípé òyìnbó ní ó ṣẹ̀ṣẹ̀ máa kọ́ wa ní ìṣe òun àṣà tiwa. Ìdí nù tó fi jẹ́ wípé iléeṣẹ́ móhùnmáwòrán kan mo máa fẹ́ràn ẹ̀ láti máa wò, Àbínibí. Àbínibí tẹlifíṣàn ni wọ́n ń pè. Gbogbo ìṣe, gbogbo àṣà, gbogbo ìwà, gbogbo ọ̀rọ̀ tó jẹ́ ti Yorùbá ni wọ́n máa ń gbé jáde lórí ètò ọ̀hún. Ọ̀rẹ́ wa, ẹ má jẹ́ kí a sọ ìṣe òun àṣà wa nù, kó má bàa dùn wá lọ́jọ́ ọ̀la tàbí kó má bàa dùn ọmọ wa. Ó ṣe pàtàkì. Ẹ̀yà wa ò yẹ kó run, ẹ̀yà wa kò yẹ kó run. Bọ́mọ kan bá ti ń sọ Yorùbá, máa ní keep short. Yorùbá ló máa sọ kiri. Kí ni ìtumọ̀? Yorùbá ló yẹ kó máa sọ. Wọ́n bímọ, Yíbò ń bímọ sílẹ̀ Yorùbá, ó ń gbọ́ Yíbò. Haúsá ń bímọ sílẹ̀ Yorùbá, ó ń gbọ́ Yíbò. Yorùbá ń bímọ sílẹ̀ Yorùbá, kò gbọ́ Yorùbá. Wẹ́ ju gbogbo rẹ̀ lọ, ẹ̀kọ́ kan tó tún wà ńbẹ̀ ni pé láàrin òṣèré, àwọn ń gbé àṣà òun ìṣe wa jáde, bẹ́ẹ̀ ni tẹlifíṣàn Àbínibí náà ń gbé jáde. Ẹ gbìyànjú láti máa wo iléeṣẹ́ tẹlifíṣàn, ó dáa gan. Èmi gan mi ò fi ń ṣeré bí mo ṣe wà. Àwọn tí mi ò tún gbọ́ rí, ẹ̀kọ́ oríṣiríṣi gbọ́ lórí rẹ̀. Ju gbogbo rẹ̀ lọ, Àbínibí TV ní ká ẹ máa wò ó.
Àbínibí TV, ẹ jẹ́ ká gbàṣà wa lárugẹ.